So people say things about Yoruba. It's also something that's going all over the place now. When you speak Yoruba, you are tribal, you are a bigot for speaking your own language. Again, most people talk like this, they don't really have brains to work with, but we listen to them because they speak. But also we have to also tell ourselves the truth. We speak English now because we're trying to communicate with everybody. But if I choose to switch to Yoruba, it's not because I'm less intelligent and it's not because I'm tribalistic. It's because that's what I choose to speak. And Yoruba is as important, if not more, than English language. All right. And there are some ladies on social media who are teaching us that now. They're teaching us that truth. And I feel it's important for us to take a listen to them, and then we'll take a listen to some men who are also doing stuff in the church, ensuring that Christianity or your faith has nothing to do with the erasure of your ethnicity or ethnic identity. Anybody who puts those two together in name of trying to find unity in Nigeria is trying to destroy what you have that makes you better than them. And I will say it makes you better than them. I used to say it makes you different, but if that saying, I think it's actually not because of difference. It's not because of uniqueness alone. It's because of inferiority. And from their own perspective, you're superior. So guess what? You are superior. Take a listen to this from Aisha and also from the Thrift Girl.
Ṣàlàyé látòní ìlọ́wọ́ tó bá tún ní kí n fèbò nínú fídíò mi, èpè ní ìgbé ọ̀sẹ́. Tó bá ní please speak English, you did not hear Yorùbá, èpè ẹ lọ́wọ́ láti fídíò mi tí mo fèbò mẹ́. Ẹ lọ́wọ́ láti tí ń bẹ́ẹ̀ mẹ́ kó lọ́ kankan. Bí má fèbò bí bàtà ṣé sọ́ọ̀tì èmi kọ́ ọmọ sọ́ọ̀tì ẹ.
Ó ní last video ohun tó ń ṣe èbò kò lọ. Kò sẹ́ni tó rajà lọ́wọ́ òun. Ṣùgbọ́n tó ń sọ Yorùbá ló ń rajà lọ́wọ́ òun. Tó bá ṣèbò tó bá short, òun náà ni ó forí ko. Which means, gbà tó bá sọ Yorùbá ló máa ń tà. That's the Aisha girl. This other lady, I think you should. She sells. She does this thrift thing, and then someone had posted something on her page. Now for you, Yoruba girl, don't you understand English, or is it only Yoruba people that is following you that are but you know able? Every time Yoruba, Yoruba. Now wow, what of us that don't understand Yoruba? My job is that you should go and learn Yoruba because it become a share and essentially that's what she said. But in her name is Mina, by the way. She sells clothes on TikTok. Take a listen to her. And please don't say this is petty. This is politics. Trust me. This is politics. This is not petty. That's why I talk about the egusi these days, because I discovered that there's something deeper. So take a listen to this. Is people who are committed to erasing your uniqueness. That's politics. Take a listen. Take a listen.
So guys, happy new week. So for the sake of my customers or my followers that don't understand Yoruba, so throughout this week, I'm going to be doing all my content in English. Mo kò fẹ́ dáa fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ wọ́n comment pé it's only Yoruba people that you want to sell for? It's only Yoruba people that is your followers. Ṣé ẹ rí àwọn Haúsá tí wọ́n fi Haúsá polówó ọjà wọn? Gbogbo content tí mo máa ń ṣe léèbò, èwo ló máa ń go nínú gbogbo ẹ̀? Èwo ló máa ń go viral nínú gbogbo ẹ̀? Ẹ tí ò bá ti gbọ́ ohun tí mò ń sọ, lajú ẹ̀ sílẹ̀ kó mọ ohun tí mò ń ṣe. Ríra rẹ nírìí odi pé wo ò gbọ́, èmi lèmi gbọ́, mọ wo ohun tí mò ń ṣe, ṣó ti yọ bẹ́ẹ̀ yẹn? Èwo wà lófò? Èwo ni you don't understand Yorùbá? Tí wọ́n bá sì fi Yorùbá gbé ọ ṣépè, kò fẹ́ dáa fún ọ tí mo sọ yẹn, ó mọ̀ túmọ̀ ẹ̀. Ó mọ̀ túmọ̀ ẹ̀. You don't want to be better for you. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ẹ má dálé ayé mi láàmú. Ẹ tí ò bá ti gbọ́ Yorùbá, kó tẹ̀síwájú. Ṣó ti yọ bẹ́ẹ̀ yẹn? Kí ló dé náà? Ṣé tí ìwà ṣe ọ̀làjú tó dé? Kí ní jẹ́ pé èbó? Ṣé ọmọ UK ni mí ni? Kò fẹ́ dáa fún yín ni. Ẹ tí ò bá ti gbọ́ Yorùbá, move forward, move forward. Wàhálà ìwọ ọmọ Ọlọ́run sì yọ. Ṣé ìwà ṣe pé mo ti change? Èmi ní Yorùbá gẹ̀. Mo kò fẹ́ dáa fún ọ. Ó ṣe lè dáa fún ọ náà. Irú question fún wọn mò ń bí ọ yẹn. Ṣé wọ́n ló rán mi lọ school? Your every time Yorùbá, Yorùbá, Yorùbá. What of us that don't understand Yorùbá? Èmi mo bá ti ń jẹ́ ni. Èwo ni wọ́n gbọ́ Yorùbá ni? Kò fẹ́ dáa fún ọ ni. Anybody wọ́n fòrò lé ayé mi o. Anything tí mo bá ti post, wo caption. Wo caption fún price. Yín fi price sí caption, yín sì fowó kan tó fẹ́ rà sí. Send DM kó place order ni. Mọ́rò lẹ́jọ́ òfò. Kí ló kàn pẹ̀lú tí mò ń sọ? Kí ló kàn? Kí n tiẹ̀ pẹ̀lú nǹkan tí mò ń sọ? Orí mi ṣẹ̀ṣẹ̀ gbóná wà ní. Kò fẹ́ dáa fún ọ ni. Èmi ni Yorùbá gẹ̀, Yorùbá gẹ̀, Yorùbá gẹ̀. Olóṣì, olóṣì ọlọ́pọlọ lílọ aláyé tàbí abọ́ ẹlẹ́sìn mẹ́ta burúkú tí ò ṣe é pín lọ́gbà. Ṣé ìwà ṣe pé mo ti retire? Ó yẹ kí n ṣépè fún ẹni but calm girl era mi mo wà yìí. Mo ti gbọ́, mo ti gbọ́.
Speak broken English. Speak your local dialect if they are from your place. Sit down with them and talk with them. Somebody had me blowing Yoruba heavily. One pastor. He said, "Ah, I didn't even know you speak Yoruba." I said, am I a bastard? I said, "You don't know I speak my mother's tongue? What are you talking about?" Will I ever wear coat to go outside for outreach? No. They won't hear me. They think I'm a sanitary inspector. You can wear coat in district business centers. When you come to these longos, don't wear coat. You will scare them. You scare them. Wear your natural dress that they can identify with. And speak the language they can hear. So I speak English and I interpret it. But they must hear me.
Yes, sir.
Not that they want to see how much I can speak. They must hear what I'm saying. What they can't hear, they can't believe. Somebody is blessed.
Yorùbá have an adage. They will say kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò pé ká dà nǹkan.
Kòkòrò tó ń jẹ ìgbá, ìdí ìgbá ló wà o. The insect that's eating up the locust bean tree is at the root of it.
Wọ́n ní tí n bá dé Ìbàdàn,
That when Daddy got to Ibadan,
kí n má sọ Gẹ̀ẹ́sì o.
that he should not speak English.
Ní ìlú Ìbàdàn,
That is
Yorùbá ni wọ́n ń sọ níbẹ̀.
that they speak Yoruba there.
Ìpínlẹ̀ Ọ̀yọ́,
At Oyo State,
Yorùbá ni wọ́n ń sọ níbẹ̀.
they are Yoruba speakers.
Ní tí ìṣẹ́ ń ṣẹ́ kó má ṣe bọ̀ Ọ̀ṣun ọ̀rọ̀ kan tó ṣà. Ò bá bọ́ Ṣàngó kó bọ́ Bàtálá, ọjọ́ ọba tó ṣiṣẹ́ ajé ló máa tó jẹun. Òòṣà tí ń gbàlẹ̀ ò sí, iṣẹ́ ọwọ́ ẹni ní gbé ní ga Mr. Káwọ́gbénú.
Yorùbá will say ká dúpẹ́ lọ́wọ́ èjìká tó jẹ́ kẹ́wù ó bọ́. There are people that are like shoulders that does not allow our garment fall.
Àrífín ni ká bá kábíyèsí sọ̀rọ̀ léde.
Ẹlòmíràn.
Kábíyèsí, kádé pẹ́ lórí o, bàtà á pẹ́ lẹ́sẹ̀. Ẹṣin ọba á jókòó,
Amen.
ìrùkẹ̀rẹ̀ ọba á dabẹ́rẹ́.
Amen.
Ní àwọn ọdún bíi mélòó kan sẹ́yìn, ó ti pẹ́ díẹ̀ o, kò ń sọ̀rọ̀ ìní o. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ìlú kan tá à ń pè ní Èjìgbò. Wọ́n kàn déédéé rí i pé àwọn ọba wọn ò wọn pẹ́ lórí oyè. Wọ́n bá ti fẹ́ wọ́n jọba, ọba ti tó bí ọjọ́ mélòó kan, kábíyèsí àtúntò wàjà. Eré ni àwàdà ló wá kan ọmọ kékeré kan. Ọmọ yìí wá wò pé kí ló ti fẹ́ ṣe báyìí? Tóun bá jọba, òun lọ nìyẹn. Tóun ò bá jọba, torí òun nìkan ló kù ní ìlànà tòun, a jẹ́ pé ìdí tòun ò tẹ̀ jọba mọ́ ní Èjìgbò nìyẹn. Ló bá ń lọ sóko lọ́jọ́ yẹn nínú ìbànújẹ́ gidi. Pé tó ti ń lọ, ó fẹ́ kọlu bàbá àgbàlagbà kan tó ń bọ̀ torí ọkàn ẹ̀ bàjẹ́. "Ẹ jọ̀ọ́ bàbá, ẹ má bínú o." Bàbá wa ní, ọmọ aládé, kí ló dé? Ó bá ṣàlàyé fún bàbá pé báyìí báyìí ni òun lọ́ba kan, òun ò sì fẹ́ kú. Bàbá bá ní kò nira. Tó bá ti dọjọ́ ìwúyè ẹ, sọ fáwọn onílù ẹ ká má lu ìlù bá ṣe ń lù tẹ́lẹ̀ o, kán lù lọ́nà ọ̀tọ̀. Báyìí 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 ni kí wọ́n lu ìlù tiwọn. Ló bá dọjọ́ ìwúyè ni ọmọ bá jọba, ó dọjọ́ ìwúyè. Bó ti bọ́ síta láti máa jó yílù ká, àwọn àjẹ́ ìlú yẹn tí wọ́n ń pọba jẹ, wọ́n tó ti péjọpọ̀ lórí igi ọ̀dán bí táwọn ti máa ń ṣèpàdé.
Wọ́n retí ìlù. Ní onílù bá fi kọ̀ǹgọ́ sí ìlù, torí bọ́n ṣe ń lù tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wípé eléjìgbò ló lè jìgbò, èmi nìkan ni mo lè jìgbò. Eléjìgbò ló lè jìgbò, èmi nìkan ni mo lè jìgbò. Ṣùgbọ́n ń gba àwọn oníṣẹ́ máa lùlù, wọ́n bẹ̀rẹ̀ sí lùlù pé eléjìgbò ló lè jìgbò, tèmi tìrẹ la lè jìgbò. Eléjìgbò ló lè jìgbò, gbogbo wa la lè jìgbò. Àwọn àjẹ́ wá wúra wọn lójú. Ìlú eléyìí yàtọ̀. Ta ló kọ́ ọmọ yìí lọ́gbọ́n yìí? Gbogbo ìgbà tó bá ṣáàjò yìí lù ká. Máa kọrin mìíràn jù yẹn lọ. Eléjìgbò ló lè jìgbò, tèmi sílẹ̀ la lè jìgbò. Eléjìgbò ló lè jìgbò, gbogbo wa la lè jìgbò. Ọmọjọba o, ó pẹ́ lórí oyè. Kábíyèsí, àbọ̀rọ̀ là ń sọ fọmọlúwàbí o.
I'll tell you something. I mean, you heard the voice of Bishop David Oyedepo when he said, when somebody asked him if he could speak Yorùbá, he said, why wouldn't he be able to speak it when he's not a bastard? That's his mother tongue. You heard Femi Lazarus also using Owe proverbs to teach certain lessons. And of course, Baba himself, Pastor E. Adeboye, and then also Pastor Tunde Bakare talking about Iṣẹ́ ò bá bọ Ọ̀ṣun kó bọ Ọbàtálá, ìgbà tó bá tó ṣiṣẹ́ ló tó máa rí nǹkan jẹ. Now, there's a reason I play that, and that will be the last thing I play before the other matter. If it's important, I will play it. I'll get into that. There's this thing that some people have about Yorùbá. Religion is not the point. That story of Elejigbo is actually from Oworin Elejigbo in Ifa. Now, one of the things that, and I've said this several times, and I promise one day I'm going to have a session to discuss it, the philosophy of the Yorùbá people. The truth is, if you're smart, you'll understand the fact that chalking everything down to traditional religion actually makes you lose cognizance of the treasure trove that the corpus can be if you really understand what it is. And there are stories, there are folklores that are there, and the idea basically is to share a particular thought, lesson, or philosophy with the people. E.g., the one you find in Oworin Elejigbo. There are different types of chapters in Ifa, about 256 of them. Now, each of them has some stories. By the way, I said I was going to do it, but maybe not in public. One day we might have some. I like the corpus from a philosophical standpoint. And I think that that's actually the idea of our ancestors when they came up with these things. It's just that sometimes because of zeal, we can take it to the extreme. The point I'm trying to make is that their Yorubaness did not diminish because they are Christians. In the world today, in the world, not in Nigeria, in the world today, you cannot count three ministers of the gospel without mentioning E. Adeboye. You can't. That where you feel the impact, the influence of the churches in the world. I'm not sure you can count more than that before you mention David Oyedepo. Just because a person is Christian doesn't mean they suddenly lose sight of their ethnic identity. You are Yorùbá, and people use this thing against us a lot. It has happened to me, even in the last few weeks. Some people go, but you're a pastor, but you're a Christian, but we know that you are this. Why are you saying this? I'm like, do you not see any sense in what we're discussing? Why are you trying to use my faith to blackmail me? And then they shut up and they don't say anything anymore.
It's important that we remember this. It's again, it's not about hating on anybody, but do not in any way dim your light because you're trying to make people feel comfortable in your darkness. Because they don't really want you to dim your light. They want you to go dark. They want your light out. So the fact that you are trimming it and dimming it, you're not really doing anything for them. They are not going to be satisfied until it's out. So no, shine brightly. Ẹ tàn náà yẹn, yẹ kí ìmọ́lẹ̀ yẹn kó tàn. Like, be bold about it. You're not necessarily trying to rub people off the wrong way or try. But the point is, what does it really matter that I'm speaking my language? And by the way, the people who tell Yoruba people that they are tribalistic for speaking Yorùbá, they would never say that to a Hausa person. Why? Because everybody rò pé ẹgbẹ́ ni gbogbo wa. A dẹ̀ kí ń ṣe ẹgbẹ́. Òjò tó rọ̀ ló kó ẹyẹlé pọ̀ mọ́ adìẹ. And we have to make some of these things clear. So these girls that spoke earlier, I'm very proud of them. If your business requires Yorùbá, don't. There's one young man who does comedy in Yorùbá. This was how they came for the guy. Oh, is it only Yorùbá you want to hear you? Ọmọ lọ bẹ̀rẹ̀ sí sọ òyìnbó, òyìnbó yẹn wàá lọ, comedy yẹn wàá dùn. Torí wọn sọ pé kó tún sọ tó pọ́n fẹ́ máa tẹ̀lé ẹ. Wọ́n fẹ́ kó tún sọ kán bá lè gbọ́ nǹkan tó ń sọ, ṣùgbọ́n kí ìpè wọ́n fẹ́ tẹ̀lé ẹ. Tó bá ti gbọ́ bẹ́ẹ̀ kan ẹbí ẹ méjì. Ṣé àwọn pé àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ pé àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ pé kò kí ń dùn tẹ́ bá sọ léèbó. I mean, to be honest, like, you've got to have a very good command of the English language to be able to use it in a certain way. If you don't, that one that you, by the way, even if you do, but you discover that the one that you use don't jẹ́ káwọn èèyàn gbọ́ tiẹ̀ dáadáa ní èdè Yorùbá, why do you have to now switch to English? Because you're thinking of you're going to have a bigger market. You're not having a bigger market, you're having a smaller market. You know why? The other people who can understand you, they don't care to follow you. The ones who understand you or who understood you before you let them go, they are the ones following you, but now you have lost them because you're trying to please a group that doesn't really care about your existence, apart from the fact that they just want you to pander to their egos. And I don't really care about pandering to anybody, to be honest, with all due respect. Pandering makes no sense. I'll end by saying this. It's something that we hear a lot in business. Give people what they want. And it works. But if you're an innovator, it doesn't work. Innovators don't give people what they want. They give people what they need. How many of us in our lifetime ever sat down? You had your walkie-talkie, but you woke up one day and like, I need iPod. I need iPod. Somebody should give us iPod. Who did that campaign? Who asked for iPhone? Sometimes people will have to go deep into themselves and bring something out and make you like it. You don't even know you needed it before. But suddenly you can't do without it. There's a point where you give people what they want, and there's nothing wrong. I mean, there's something can be wrong with that if you don't know how to manage it. But there's a higher level where you actually give people what they need. And in some cases, regardless of the language you are speaking, they will get it because they can't do without it. And I hope that many of us come, we have that conversations and we spend time with ourselves, away from the noise, to be able to actually pull things out of ourselves that are innovative, that can meet the needs of people. And when people see it, even though they did not tell you they wanted it, now they can't do without it. Therefore, they must get it. So if what you are doing, regardless of the language, and people come to you and say, this is what we want, it doesn't mean you must change every time people say they want something. I mean, sometimes you listen, but it's not every time. A lot of times, many of the innovators that we know, they only have survey after the innovation, not before. Because if it's before, you will not even do it. They'll tell you that King Somebody mentioned Asake. Yes. Imagine Asake that got his Grammy and went all that way speaking English, Grammy nomination, went all that way speaking Yorùbá language. And someone now came and said, do you not want us to understand what you are saying? Why not say it in English language? If you really want to understand it, go learn Yorùbá. Because nobody says this to a Chinese person. You don't tell a French singer to change. There's one rapper, it's somewhere, it's on my device. Fantastic rapper. One word of what he say, I don't understand. It's French.
I don't understand Jack, but guess what? I go listen. Why? It is sweet. If I must understand what he's saying, I will type out what he's saying, and then I will go and Google it if it's that important to me. I'm not going to look for a way and say, "Hello, are you racist? Why must you be speaking French? Why can you not speak the one that we all understand?" It's not for me if I don't get it. By the way, music goes beyond the language anyway. So don't let anybody use all this nonsense and say, "Oh, you are one Nigeria. I want Nigeria, but I'll speak my language," which is why many languages are going extinct. Many. Many. There are two major languages in Nigeria today that it be like say it's sure for them. And even they have to be very, very careful. It's Hausa and Yoruba. And even just because it's solid does not mean we can just chill. Like we have lost a lot already. Don't let anybody tell you if you don't speak English, you are not. If you don't understand Yoruba, that's your business. If I want to speak English, I will speak. If I'm speaking Yoruba and you don't understand it, look for an interpreter. May God bless you. May God keep you. May God cause His face to shine upon you and be gracious to you. Amen.